Jíṣẹ́, o lè jíṣẹ́ gbé ní YouTube, o lè jíṣẹ́ gbé ní TikTok, o lè jíṣẹ́ gbé ní Facebook, o dẹ̀ lè jí iṣẹ́ gbé lórí Instagram. Kò síbi tó ti lè jíṣẹ́ gbé. Ṣùgbọ́n àwọn nǹkan kan tó kàn máa ń ṣẹlẹ̀ ni pé iṣẹ́ tó bá jí gbé, try kó rí pé o edit ẹ̀ dáadáa. Editing, because àwọn òyìnbó yẹn, àwọn náà máa ń like kí èèyàn ṣiṣẹ́ fúnra ẹ̀. Although mi ò lè advise èèyàn kéèyàn máa jíṣẹ́ gbé ní gbogbo ìgbà, torí iṣẹ́ jíjí gbé ní gbogbo ìgbà náà, ó tún máa ń ní ìṣòro. Ṣùgbọ́n pé o ò lè jíṣẹ́ kan gbé yẹn, irọ́ ni o. Editing ló máa gbé. Tó bá ti jíṣẹ́ gbé, gbìyànjú kó rí pé o edit ẹ̀ dáadáa, o edit ẹ̀ dáadáa. Tó bá ti edit ẹ̀, kọ orúkọ ẹ síbẹ̀. Ṣùgbọ́n ìwọ náà try, ó tiẹ̀ tún lè sọ̀rọ̀ gan díẹ̀díẹ̀ sí, o lè sọ̀rọ̀ díẹ̀díẹ̀ sí. Dẹ̀ má jí iṣẹ́ tó bá ní watermark. Tó bá ní watermark, má jí gbé. Tó bá ti jíṣẹ́ watermark gbé, ó possible kó ní problem lórí.